Káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfaraẹnijì rẹ. Lónìí, a fẹ́ mọ̀ nípa ìrànlọ́wọ́ tó ṣe iyebíye jùlọ. A gba Ọlọ́run gbọ́ wípé ọ̀rọ̀ rẹ̀ yóò bá ọkàn rẹ pàdé. A máa ń gbàgbé wípé Ọlọ́run fẹ́ ran àìlera wa lọ́wọ́. A sọ wá di alágbára nínú àìlera wa.
Bóyá ọ̀dọ́ tiẹ̀ ní ẹnìkan, ìbáà jẹ́ olówó tàbí tálákà, ìbáà jẹ́ ọlọ́gbọ́n tàbí ọ̀tọ̀kùlú, kò sí ẹni tí kò nílò ìrànlọ́wọ́ Ọlọ́run. Nípa ìrànlọ́wọ́ Ọlọ́run nìkan la fi lè ṣe àṣeyọrí, la fi lè ṣe rere.
Níhìn yìí ni a ti rí àwọn ẹlẹ́rìí tí a ti yàn. Báyìí ni a ti rí àwọn ẹlẹ́rìí tí a ti yàn. Ẹ wo Ìṣe Àwọn Àpọ́stélì orí 10 ní ẹsẹ̀ 33. Nítorí náà ni mo sì ti ránṣẹ́ sí ọ lójú kan náà. Ìwọ sì ṣeun, ìwọ sì ṣeun, ìwọ sì ṣeun tí o fi wá. Báyìí gbogbo wa pé ní iwájú Ọlọ́run nísinsìnyí láti gbọ́, láti gbọ́, láti gbọ́ ohun gbogbo tí a pa láṣẹ fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Kọ̀nílíù nìyí, ó wí pé à ń fẹ́ ìgbàlà, ìyè àìnípẹ̀kun, àlùyọ, ojúrere Ọlọ́run àti wíwo Ọlọ́run. A sì ń fẹ́ ọ̀run nípẹ̀yìn. Gbogbo wa pátá ni a sì péjọ pọ̀ síhìn yìí láti gbọ́ ohun gbogbo tí a pa láṣẹ fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ̀rí báàkú náà nìyí. Nígbà tí o bá gbọ́ gbogbo ìlérí tó o bá gbọ́, o gbọ́ dáadáa, ó sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ, ó wá kalẹ̀ nínú àyà rẹ, ó fi ṣàkàwé ayé rẹ, ó sọ pé mo wà níbí láti gbọ́, mo wà níbí láti gbà mọ́ra, mo wà níbí láti tẹ́wọ́ gbà á, mo wà níbí láti sọ́ di ti ara mi. O kò jẹ́ ẹni tí ọkàn rẹ̀ ń ṣiyèméjì, o mọ̀ wọ̀tún wòsì, o mọ̀ wípé ìbùkún yìí àti òjò ìbùkún yìí, o mọ̀ pé tìrẹ ni, nítorí ìfẹ́ Ọlọ́run ni fún ayé rẹ. Ó wá sọ wípé àwọ̀ wà níhìn yìí, ẹbí mi gbogbo wa wà níhìn yìí, gbogbo wa ti pé jọ àti mú ìṣòro wa wá láti wá gbọ́ ohun gbogbo tí a pa láṣẹ fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 44, 44. Bí Pétérù ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí ní ẹnu, ẹ̀mí mímọ́ bà lé gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Tí ó gbọ́ ọ̀rọ̀ náà, wọ́n gbọ́, wọ́n tẹ́tí sílẹ̀, wọ́n ṣàṣàrò, wọ́n jẹ́ kí ọ̀rọ̀ náà kó rì sí wọn lọ́kàn, wọ́n gbọ́ ọ̀rọ̀ náà mọ́ra, wọ́n gbà á gbọ́. Bí wọ́n ṣe ń gbọ́ ọ̀rọ̀ náà, ẹ̀mí mímọ́ bà lé wọn, ó wá pẹ̀lú ìgbàlà. Ẹ̀mí mímọ́ wá, ó wá pẹ̀lú ìwòsàn. Ẹ̀mí mímọ́ wá, ó wá pẹ̀lú agbára. Lálẹ́ yìí, bí o ṣe ń gbọ́, iṣẹ́ ìyanu yóò fọwọ́ kàn ọ́. Bí o ṣe ń gbọ́, ìjẹ́rìí yóò wà nínú ọkàn rẹ níbẹ̀ pé tèmi nìyí, yóò sì jẹ́ tìrẹ. Omijé ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò di mímú kúrò. Ìbànújẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò di mímú kúrò. Ìjìyà, ìyọlẹ́nu àti òṣì tí ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò di mímú kúrò lórúkọ Jésù. Ìwé Òwe orí 4, Òwe orí 4 ẹsẹ̀ 20, ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21, 21, ó ní má ṣe jẹ́ kí wọ́n kí ó lọ kúrò ní ojú rẹ. Má máa wo ìrora rẹ, má máa wo ìṣòro rẹ, má wo ìlérí, má máa wo ìjìyà rẹ, má máa wo ìbànújẹ́ rẹ, wo ọ̀nà àbáyọ kí ó sì jẹ́ kí ojú rẹ, ọkàn rẹ, kí gbogbo rẹ̀ kó wà nínú ìpèsè Ọlọ́run lálẹ́ yìí. Ó ní pa wọ́n mọ́ ní àárín àyà rẹ. Ẹ wo ẹsẹ̀ 22, 22, ó ní nítorí ìyè ni wọ́n ń ṣe fún àwọn tí ó wá wọn rí. Ọ̀rọ̀ tó ń gbọ́ yóò mú ayọ̀ wá, yóò mú ìyè àìnípẹ̀kun wá, yóò mú ìlera wá, yóò mú ìgbé ayé tó lera wá, yóò mú tọ̀ ẹ́ wá.
Ó ní àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ìmúláradá sí gbogbo ẹran ara mi. Sọ bẹ́ẹ̀ láti orí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ìwòsàn àti ìmúláradá yóò máa sàn níbẹ̀ lórúkọ Jésù. Nínú kíndìnrín rẹ, ìfun rẹ, ohun gbogbo, ohun tí wọ́n ń pè ní àwọn àrùn àtinúwá yẹn, gbogbo rẹ̀ yóò pòórá. Gbogbo àwọn àìsàn tó ń dẹ́mi ẹni légbodò, àwọn àìsàn tó ń fún yẹn lódiwọ̀n ìgbé ayé tí yóò gbé, gbogbo rẹ̀ yóò di mímú kúrò. Mo rí ọ, mo rí pé òun dìde òun rìn, mo rí iṣẹ́ ìyanu, agbára iṣẹ́ ìyanu Ọlọ́run nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Ó máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi láti rí bí ayé yìí ṣe máa rán wa létí lọ́pọ̀ ìgbà wípé a nílò Ọlọ́run.
Wọ́n léèyàn jù ọ́ lọ, oníṣèbí díẹ̀ náà ni, ṣé díẹ̀ náà ó lè fi kún fúnra rẹ̀? Ọgbọ́n ò sì tágọ̀ àfi tá a bá mú un lò. Tí ara bá rọ̀ wá nígbà mìíràn, ẹlòmíràn yóò fi ara rẹ̀ wé Ọlọ́run. Ó gbàgbọ́ wípé kò sí ohun tí ọwọ́ òun ò ká, ṣùgbọ́n jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀, ìṣòro bá dé. Tó bá dàbí pé ọwọ́ ò ká, ọgbọ́n ti pin, ọ̀rẹ́ ti sá lọ, kìtàkìtà ni yóò mú eré, yóò rántí pé òun nílò ìrànlọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run má jẹ́ kó dìgbà tí ogun bá lè mọ́ wa kó tó di pa àrántí rẹ̀.
Àmín. Àwọn ohun tí a kò gbọ́dọ̀ gbàgbé nìyí. Àkọ́kọ́, Ọlọ́run tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ láti ràn wá lọ́wọ́. Ìkejì, Ọlọ́run nífẹ̀ẹ́ láti jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé mi. Ìkẹta, nípasẹ̀ ìrànlọ́wọ́ Ọlọ́run ni mo lè ní ìsinmi.
Ó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìyànjú yìí látẹnu olùṣọ́ àgùntàn.
Na ọwọ́ yẹn sókè. Ọjọ́ náà nìyí, ọjọ́ ìgbàlà. Bí o sì na ọwọ́ yẹn sókè, dìde dúró, n ó gbàdúrà fún ẹ. Dìde dúró nísinsìnyí. Yin Ọlọ́run, yin Ọlọ́run, dúpẹ́, dìde dúró, dìde dúró. N ó gbàdúrà fún ọ. Ìgbàlà ti dé. Àkókò náà nìyí, ọjọ́ náà sì nìyí, ọjọ́ ìgbàlà. Bí o ṣe dìde dúró yẹn jẹ́jẹ́ nínú ọkàn rẹ yẹn, sọ fún Olúwa wípé Olúwa, mo gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Olúwa, sọ láàrin ìwà àtọlọ́run wípé Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. N kò ní agbára nídàánú ara mi láti borí àwọn ẹ̀ṣẹ̀ yìí, ṣùgbọ́n mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Mo ronú pìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi. Mo tú gbogbo àìṣedéédéé mi nù. Mo wá wá pẹ̀lú gbogbo ọkàn mi, pẹ̀lú ìfẹ́ inú ara mi, mo wá fún ara mi, mo yí padà sọ́dọ̀ rẹ, mo ní kó gbà mí. Mo mọ̀ pé o ò ní ta mí nù. Olúwa, mo dúpẹ́. O kú fún mi lórí igi àgbélébùú ní Káfárì. Mo gba ìgbàlà rẹ. Bóyá mo nímọ̀lára ohunkóhun tàbí bẹ́ẹ̀ kọ́, mo gbàgbọ́. Ìdáhùn, Olúwa ti gbọ́ àdúrà mi. Mo ti nígbàlà. So lè sọ bẹ́ẹ̀? Mo ti nígbàlà. N ò gbóhùn rẹ o. N ó gbàdúrà fún ọ báyìí. Nawọ́ yẹn sókè. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé àkókò náà nìyí tí òjò ìbùkún, òjò iṣẹ́ ìyanu, òjò ìràpadà. Ẹ sọ pé ká béèrè ní àkókò àrọ̀kúrò. Ẹ ó sì sọ wípé ó sì mú ìkùukùu mọ́, ẹ ó sì mú kí ìrìkò sẹ̀ sí orí olókòlókùn. Torí náà, Olúwa, gbogbo àwọn èèyàn tó wà níbí lọ́hùn yẹn tí wọ́n so papọ̀ ní gbogbo ìjọ àti lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń gba ìgbàlà yín nísinsìnyí, ẹ fi ìgbàlà fún wọn ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ náà nínú ọkàn wọn. Ẹ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wọn nù. Ẹ mú agbára ẹ̀ṣẹ̀ kí ẹ sì já àjàgà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀, ìràpadà wọn, ìyè àìnípẹ̀kun náà nínú ọkàn olúkúlùkù báyìí. Olúwa, Ẹ ti ṣe àgbà, ẹ ṣeun Olúwa, ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti ṣe. Bàbá, ẹ jẹ́ Ọlọ́run tó dára, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ẹ sì jẹ́ Ọlọ́run tó ní agbára. Pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ mú kí òkun pupa kó gbẹ. Mo gbàdúrà wípé ẹ mú ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ. Tí odi Jẹ́ríkò, ẹ mú kó wó lulẹ̀. Gbogbo ohun tó wú, ẹ jẹ́ kó wá sílẹ̀ nínú ara àwọn èèyàn yín ní orúkọ Jésù. Báyìí, mo rán agbára yín, agbára Olúwa sínú ayé rẹ. Gba iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Gba ìwòsàn rẹ báyìí ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn tó wú síbẹ̀ tàbí ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara rẹ, jáde ní orúkọ Jésù. Ìdí tí odi, mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kan etí rẹ nísìnyìí, yóò fọwọ́ kan okùn ahọ́n rẹ báyìí, ahọ́n rẹ nísìnyìí, gbọ́ràn kó o sì sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Ojú tó ti fọ́, ojú tó ń wò bàìbàì nísinsìnyí báyìí, ní ìfọwọ́kàn Ọlọ́run wà lójú rẹ, wà ríran. Bí a ó ṣe la ojú wa, wà ríran kedere ní orúkọ Jésù. Gbogbo àrùn kògbóògùn, kánsà, ọgbẹ́ inú, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, HIV, ìṣòro nínú ìfun ti àti mí tàbí nínú egungun, nínú ẹ̀sùn ẹ̀jẹ̀ rẹ, gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tí ó fẹ́ gba ẹ̀mí rẹ, afagilé àjàgà yẹn. Mo mú gbogbo ìjìyà yẹn kúrò ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa pé àwọn tó yarọ, àwọn tó ara wọn kú, àwọn tó ní gungun tó ṣẹ́, àwọn tó ń yarọ lọ́nà kọnà, mo gbàdúrà pé agbára yín yóò fọwọ́ kàn wọ́n nísìnyìí. Dìde kó o bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kí ìṣòro, ìpèníjà kí ìpèníjà, àìsàn káìsàn, àrùn kárùn, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan nísìnyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwá, láàrin, lẹ́yìn, jíjìnà réré, nínú àwọn gbọ̀ngàn níbi gbogbo, nípasẹ̀ àwọn tó so papọ̀, nípasẹ̀ gbogbo ìjọ níbi tí wọ́n péjọ pọ̀ sí ní gbogbo orílẹ̀-èdè, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Ẹ gbọ̀n gbogbo àrùn ayé dànù kúrò nínú ara wọn. Ẹ gba ìmúláradá. Ẹ lúkúlùkù, olúkúlùkù, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe, ẹ ti ṣe, ní orúkọ Jésù ni mo gbàdúrà. Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, o ti rí gbà lórúkọ Jésù. Báyìí yẹ ara rẹ wò, o ti ní ẹ̀rí lálẹ́ yìí.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìfọwọ́tọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àwa náà ṣe rí i lónìí. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé o, a fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín, ẹ̀rí yín ni àbí ìrírí yín pẹ̀lú gbogbo àwọn fọ́nrán tí a fi ń ṣọwọ́ lóòrèkóòrè sí orí àtẹ yìí. Ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yìí pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì, ó tún ń bọ̀ lọ́nà. Ọlọ́run ti pèsè àwọn ìbùkún ńláńlá fún gbogbo olùkópa tí ẹ bá múra láti Darapọ̀ mọ́ ìsọjí kárí ayé yìí, ohun tí ẹ kó lékàn, ohun tí ó jẹ́ èròǹgbà ọkàn yín ni Ọlọ́run yóò ṣe fún yín. A dúpẹ́ púpọ̀.